Hello everyone, welcome to Toyeen Talks. How you doing? Thank you for watching. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
Ti rí àníyàn wa, the love, the passion tá a fi ń jà fún nǹkan tá à ń jà fún yẹn, tá a fi lọ́sàn-án, tá a fi lóru. Ṣé ní weekend, ṣé kò yẹ kó olúkálùkù sùn, kó sùn wọra? Ṣé kò yẹ kó olúkálùkù kó lọ take nap àbí kó lọ ṣe exercise pé okay o, mo fẹ́ fi weekend mi rest? Àtúnjáde. Just yesterday, lórí platform lẹ́wà lẹ́gbọ́ news bọ̀bọ̀ yìí. And kí ni bọ̀bọ̀ yìí ń ṣe? Ọ̀rọ̀ Mohbad ló ń jà fún. Ṣẹ́rí, kò dìgbà tí a bá jẹ́ olókìkí o, and kò dìgbà tá a bá ní foundation. That man, history ò ní gbàgbé ẹ o. That man, history ò ní gbàgbé ẹ at all. So ó ti ṣe tiẹ̀ dójú àmì, ibi tí Ọlọ́run ràn án lọ́wọ́ dé nìyẹn. And àrọ́mọdọ́mọ wọn á máa gbọ́n nínú ìtàn. Kò dẹ̀ sẹ́ni tó máa rí nǹkan tó ṣe bọ̀bọ́ yẹn tí omijé ò ní dà ní ojú ẹ̀. But Ọlọ́run á bá wa tẹ̀ sí afẹ́fẹ́ rẹ̀. Ilé ọ̀nà tó fi sílẹ̀, Ọlọ́run á bá wa di oníná fún wọn mú lágbára Ọlọ́run. So mo kí yín, olórí ẹbí, ṣe ti gbọ́? Ẹ má bọkàn jẹ́ o, ẹ má dẹ̀ ṣojo. Onílé, ẹ má bọkàn jẹ́, ẹ má ṣojo. Àwa tá à ń sọ̀rọ̀, olúkálùkù ló máa blow trumpet ẹ̀ pé ẹni báyìí ni mo mọ̀, ibi báyìí ni mo mọ̀ ọ̀yàn dé.
Thank you so much.
No, but we want to follow the due process because ibi tá a wà, a ní láti mọ anybody. I'll give you an instance. Nǹkan ṣẹlẹ̀, mo dẹ̀ report. Àwọn company kan bá mi gbé ẹrù. Ẹrù yẹn, wọn ò bá mi handle ẹ̀ dáadáa. Not that wọ́n jí o, wọn ò jí, kì í ṣe pé wọ́n jí o, wọn ò gbé bó ṣe yẹ kán gbé. Àwọn nǹkan kan damage ń bẹ̀. Mo dẹ̀ mo pè wọ́n, wọn ò respond. Olórí ẹbí, ìgbà tí wọn ò dá mi lóhùn, kì í ṣèjà, mi ì jáde nínú ibi tí mo wà. Orí fóònù àtorí kọ̀ǹpútà mo ti parí iṣẹ́. Mo dẹ̀ pe state attorney yẹn.
Ẹjọ́ ká sọ lórí ẹbí.
Tó ti yé yín.
Ẹni sùúrù Wọ́n sọ̀rọ̀ lọ́wọ́.
Wọ́n dẹ̀ dáhùn. Mo pe attorney general state yẹn, mo dẹ̀ kọ́, wọ́n dẹ̀ ní kí n fill form, mo dẹ̀ fill form.
Ẹ̀lú ẹ káàsán sà.
Ṣó ti ń yé wa? Mo dẹ̀ fill form tán, wọ́n dẹ̀ respond. Olórí ẹbí, kì í ṣe méjì, wọ́n tún sọ fún mi pé tí n bá nídìí pé kí àwọn tún mediate àbí káwọn gba lọ́ọ̀yà fún mi. I'm just one person, one citizen. So tá a bá lè máa ṣerú nǹkan báyìí, but ó ṣe ní láàrún pé irú ò ṣẹlẹ̀ ní Nàìjíríà, but in order kí irú ẹ̀ lè ṣẹlẹ̀, àwọn ìgbésẹ̀ tó tọ́ òun nìkan tá à ń ṣe yìí, pé ká máa fi ẹnu wa, ká máa fi jà, ẹnu wa la máa fi gbára wálẹ̀. Tó bá wá débi pé wọn ò gbọ́ wa, gẹ́gẹ́ bí Mr. Yomi Fabiyi ṣe ń sọ pé ó máa lead sí protest, then evidence máa wà fún wa pé kì í ṣe pé a kàn jáde láti protest, a ti ń sọ lẹ́nà, a sọ directly, a take gbogbo necessary avenue, wọn ò gbọ́ wa la fi jáde síta. At the end of the day, olórí ẹbí, they paid me damages. Mo gba letter of apology. State attorney ló dá mi lóhùn.
Ẹ̀lú ẹ káàsán olórí ẹbí.
So Ọlọ́run á fún wa ṣe o. Ẹ má jẹ́ ká bọkàn jẹ́
Ẹ̀lú ẹ káàsán o.
Ẹ káàsán kí ẹ ní sùúrù.
lágbára Ọlọ́run, àdéhùn bọ́ sọ́wọ́ lọ́wọ́.
Ẹ jẹ́ kẹ́ni tó sọ̀rọ̀ ń
Ẹ káàsán olórí ẹbí,
Ẹ jẹ́ fẹ́ lòmíì láàyè, ẹ máa bẹ́ẹ̀ tó máa Ó dà o.
sọ̀rọ̀ tán. Okay, ma.
Kí lẹ fẹ́ sọ ń sìn? Ẹ ò mí sí wọn, ẹ sọ̀rọ̀.
Àwọn kan block Àwọn kan ń ṣépè lórí fóònù, lórí platform yín.
Ọmọlára, ó yẹ ọmọ.
Wọ́n lẹ́mi jẹ́ baby, èmi ò ṣe jẹ́ baby o. Wọ́n bá borúkọ mi, wọ́n ń ṣépè fún mi. Wọ́n mọrúkọ mi, Ìyábọ̀ mò ń jẹ́ Ọmọlára Àjàlá. Wọ́n lè bẹ̀rẹ̀.
Níbo ló ti ń ṣe?
Ẹ máa mú tí wọn náà, ẹjọ́ kan sọ̀rọ̀.
Ẹ jọ sà, onítọ̀hún gbé mi ṣépè lórí platform yín, wọ́n block mi. Wọ́n lẹ́mi ń gbé mi mọ́ tí mo ṣe. Èmi kọ́ ni jẹ́ baby o, Ìyábọ̀ Àjàlá ni mò ń jẹ́ o. Mi mọ nǹkan kan pẹ́ o. Wọ́n dẹ̀ ń gbé mi ṣépè, wọ́n ń gbé mi ṣépè, wọ́n ń block mi káàkiri. Ẹjọ́ bá mi cancel ẹ̀. Èmi kọ́ o, mi ò bá yàn kọ́ comment o. Tí n bá wọ́n rí platform yín, màá bá kí yín, mo kúrò ń bẹ̀ ni o. Mi ò bá yàn ọkọ̀ jà ń bẹ̀ o.
Kí ẹ lè ṣí kámẹ́rà?
Ẹ́?
Kí ẹ lè ṣí kámẹ́rà mà?
Mi ò lè ṣe kámẹ́rà, fọ́tò mi ló yọ yẹn. Ọjà ni mo wà, mi ò mọ nǹkan kan pẹ́ o. Ṣe ló ń gbé mi ṣépè káàkiri o. Mi ò ṣe anybody lórí platform yìí, mi ìdásọ̀rọ̀ tí ò kàn mí o. Ìyábọ̀ Àjàlá ni mò ń jẹ́ o. Mi ò ṣe jẹ́ baby o. Èmi kọ́ ni jẹ́ baby. Ìyábọ̀dé Àjàlá Ọmọlára Ni mò ń jẹ́. Lọ́dọ̀ mú fọ́tò mi
Open kámẹ́rà yín, ẹ open kámẹ́rà yín láti confirm nǹkan tẹ̀ ń sọ náà. Ẹ open kámẹ́rà yín.
Má.
Ẹ ṣí kámẹ́rà yín.
Ẹ open kámẹ́rà yín sẹ́.
Kámẹ́rà mi ò mọ̀ ṣe ni.
Ok.
Ẹjọ́ mi ò mọ̀ ṣe ni.
Ó yẹ jẹ́ n request fún kámẹ́rà.
Ẹjọ́, ok.
Ẹ jẹ́ n request fún kámẹ́rà.
Mo ti request fún. Èmi rèé o, Ìyábọ̀ Àjàlá ni mò ń jẹ́ o.
Ẹ hold on. Ẹ hold on. Ẹ ṣí kámẹ́rà yín. Ẹ tẹ bí kámẹ́rà yín.
Mo ti ṣí, ó ti hàn bí.
Wọn ò pé 1K, mi sure pé wọ́n lè open camera.
Kí ni wọ́n kéré? Ẹ followers wọn kéré.
Ẹjọ́ mi ti ṣí, mi ò mọ̀ ṣe ni.
Wọn ò pé 1K, àwọn ò pé 1K, kò lè open, kò lè open.
Ṣe bẹ́ẹ̀ ti sọ nọ́mbà wọn, ẹni kan pè sórí WhatsApp, ẹ pè ẹ kọ́ pè sórí
Ẹjọ́ ṣe ló ń gbé mi ṣépè o. Mi ò mọ nǹkan kan pa anybody o. Mi ò dá sọ̀rọ̀ tí ò kàn mí o.
Ó yẹ ẹ tẹ Ẹ tẹ kámẹ́rà yẹn again.
Ṣe ló ń gbé mi ṣépè káàkiri o.
Ẹ tẹ kámẹ́rà yẹn again mà.
Láti èmi mo tún ti tẹ̀ o. Èmi Ìyábọ̀ Àjàlá ni láti sinẹ́. Mi ò dá sọ̀rọ̀
Ó yẹ wá ẹ tẹ save, ẹ tẹ save, ẹ tẹ save.
Ó yẹ tẹ kámẹ́rà yẹn again.
Mo ti tẹ save. Ẹ mo ti tẹ̀. Mo ti tẹ̀ ń sìn.
Ó yẹ ẹ tẹ save tẹ rí lábẹ́ ẹ̀ yẹn. Ẹ tẹ save yẹn.
Mo ti tẹ save lábẹ́ ẹ̀. Mo ti
Bọ̀tẹ́ ṣó nísìnyí náà, kí ló dé tẹ̀ wá ṣó mọ́?
Mo tẹ save, ó tún ti mi mọ́. Mi mọ ibi tó tún lọ, ẹ gbà mí o.
Ẹ ní
Ṣé
Mummy, ẹ calm
sùúrù wa, èwo lẹ sọ́nà ẹja lè ní.
gbogbo
Ẹ calm
Wọ́n ní wọ́n ń gbé mi ṣépè. Wọ́n ní mo comment, èmi ò jẹ́ comment. Mi ò mọ nǹkan tó ń pẹ̀.
Ẹ ṣe nǹkan èpè náà, ẹ calm down.
Níjọ́ ò nìyẹn?
Last last week, wọ́n lẹ́mi jẹ́ baby. Èmi ẹ̀jẹ̀ jẹ́ baby. Ìyábọ̀ Àjàlá ni mò ń jẹ́. Wọ́n lẹ́mi jẹ́ baby.
Àní ẹ ní sùúrù wa.
Ó yẹ ẹni sùúrù, ẹni sùúrù, ẹni sùúrù, ẹ jẹ́ kó máa ń handle, ẹni sùúrù, ẹni sùúrù.
Ẹ jẹ́ máa o.
Ẹ tẹ ẹ gbọ́wọ́ lé orí picture ara yín. Ẹ máa rí Ẹ máa rí lápá òsì yín, lápá àlàáfíà.
Ókè, mo ti gbọ́ wá.
Kí ni kámẹ́rà tẹ tẹ́lẹ̀ kan ẹ
Ẹ máa rí sign camera, ẹ máa rí sign camera lápá àlàáfíà yín. Ẹ tẹ bá ti gbọ́wọ́ lé, ẹ wà wò sàlẹ̀, ẹ máa rí save, ẹ máa save.
Ẹ mò ń bọ̀ o.
Ẹ kàn gbọ́wọ́ lérí ara yín bẹ́ẹ̀ ṣe wà yẹn.
Mi ò pẹ́ report clear ni mo rí.
Torí ẹ ti ṣe é sìn, ẹ ti ṣe é sìn, ó dẹ̀ work.
Turn on.
Ọ̀tẹ́ tí ó kù nísìnyí náà.
Ó ti work, ó ti ṣe é sìn so.
Ẹ má bínú, mi ò mọ̀ ṣe. Mi ò dẹ̀ sí lẹ́tọ́mọ mi lè help mi.
Ẹ tọ́mọ yín bá wà lé.
But ó ti ṣe é sìn, bóyá tọmọ yín bá dẹ̀ lù ú, kẹ́ pè padà, no problem.
Tọ́mọ yín bá
Ẹ jẹ́ ṣàánú mi, ẹ bá mi bẹ̀ wọ́n o.
Ẹ pè sórí WhatsApp, kẹ́ pè ẹ bọ̀dá láti àbí kọ́ pè sórí WhatsApp, kọ́ pè fídíò kẹ́ẹ̀dẹ̀ fi wọn gbogbo ayé.
Àwọn ọmọ yẹn sọ kán pè sórí WhatsApp láti sinẹ́.
Ṣẹ́rí nǹkan tó open lẹ́ẹ̀kan yẹn mistake ni o. 180 ní view àwọn, kò lè open láíláí. Ẹ lọ pè sórí WhatsApp wọn, kẹ́
Kán pè sórí WhatsApp.
Mi ò
send picture yín, simple.
Ẹ ṣe báwo?
Èmi rèé o.
Sọ pé mistake.
Èmi rèé o. Mi ò mọ kọ́kọ́ pa èèyàn o. Wọ́n ń gbé mi ṣépè tí mi ò mọ ọwọ́ mẹsẹ̀. Gbogbo ayé ló ń pè mí. Pé kí ni mo ṣe fún láti sẹ́ tó ń gbé mi ṣépè?
Ẹ ní sùúrù, wọn máa yanjú ẹ. Níbo lẹ̀yin gbé?
Èmi ò ṣe jẹ́ baby o.
Níbo lẹ̀yin gbé?
Ẹ bá mi ṣe. Sá.
Níbo lẹ̀yin gbé?
London ni mo wà. Láti sẹ́ ọmọ mi nà ó. Ìyábọ̀ Àjàlá. London ni mo wà o. Kò sẹ́pẹ̀ tó gbé mi ṣẹ́tọ̀ o.
All right.
Mi ò comment. Mi ò mọ kọ́kọ́.
Wọ́n máa bá wọn sọ̀rọ̀, ẹ má worry, wọ́n máa bá wọn sọ̀rọ̀.
Wọ́n lé mi jẹ́ baby. Kò sẹ́pẹ̀ tó gbé mi ṣẹ́.
Àti àní Wọ́n máa stop ẹ̀, wọ́n máa stop ẹ̀.
Sá.
Ó ti tó.
Ẹ jẹ́ bá mi cancel, ẹ ṣàánú mi o.
All right.
Ẹ bá ń cancel ẹ̀jẹ̀ láti sẹ́jọ́ o. Mi ò bá tèèyàn jẹ́ o.
All right. Wọ́n máa ká wọn
Mi ò comment káàkiri o.
Mo ti gbọ́, wọn ò ní comment. Wọn ò ní
Ṣe ló ń pẹ́ mọ́ blog mi, Ọmọlára Ìyábọ̀ Àjàlá onítọ̀hún látẹ̀kọ́. Kò sẹ́pẹ̀ tí ó gbé mi ṣẹ́ tọmọtọmọ. Mi ò mọ nǹkan kan pa, mi ò ṣe jẹ́ baby.
Ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́ mà. Tí ò tí ń ṣe yín, ṣe rí ẹni tí wọ́n ṣe mistake gbé picture ẹni tí wọ́n fi ṣe yín yẹn, èèyàn tó jẹ́ èèyàn burúkú tó fi ṣe mistake ṣe yín yẹn, ṣe rí gbogbo èpè tó ti ṣe kò kí ń ṣe ti yín, ó jẹ́ ti tẹ́ni yẹn àtọmọ ẹ̀. Ṣe ti gbọ́?
Àmì ìyá mi, àmì o.
Gbogbo èpè yẹn lọ sórí jẹ́ baby yẹn àtàwọn ọmọ ẹ̀, kò kí ń ṣe yín lónìí.
Àmì o, àmì o, àmì. Ẹjọ́ bá mi ṣàtúnṣe o. Láti sàjọ bá mi ṣàtúnṣe ọkọ mi jọ o.
All right, ma. Ẹ má worry.
Àti wà tipẹ́ o.
Ẹ má worry mà, ẹ má worry.
Ìyá ọkọ mi, bá mi ṣe o.
Màá yanjú ẹsẹ̀, ẹ má worry, ẹ má worry mà.
Uncle
Jọ bá mi block, bá mi block ẹ, bá mi ṣàtúnṣe, bá mi.
Uncle àti ẹjọ́ Ẹ dúró, mummy, ẹ jọ picture mọ picture G-Baby yẹn tẹ́ lè fi hàn màmá tẹ́ lè fi hàn màmá.
Mi ò mọ picture, mi ò mọ̀ wò.
Bóyá àwọn
Àwọn èèyàn ló ń pè mí.
Jẹ́ ń wo ná.
Ẹ ní sùúrù, mummy, ẹ má worry, ẹ má worry, ẹ̀yin kọ́, ẹ ní sùúrù ẹ.
Jẹ́ ń bóyá mo ní ń bì báyìí. Ní fọ́tò ẹni yìí, fọ́tò yẹn yàtọ̀ sí màmá tó ń sọ̀rọ̀ yìí.
Ó yàtọ̀ sí màmá.
Èmi ní fọ́tò mi ni Ìyábọ̀ Àjàlá ló ń sọ̀rọ̀, fọ́tò mi ló ń sọ̀rọ̀.
No, mi lẹ́yìn kọ́lẹ̀ ń sọ̀rọ̀ ń bì báyìí.
Ẹ̀yin lẹ ń sọ̀rọ̀, àmọ́ fọ́tò kan là ń
Ẹ fọ́tò mi ló wà ń bẹ̀ lọ́gbẹ́ sí lóríṣiríṣi.
All right.
Wọ́n dẹ̀ ń bú mi, lọ́gbẹ́ mi ṣépè. Èyí kan
All right, kò sí problem, a máa yọ ọ máa sọ.
Ọmọ ti dàpọ̀ wọ́ọ̀dù ni, ẹ má bínú mọ́.
Ẹ jọ̀ọ́ mọ́, ẹ bá mi ṣe, ẹ jọ̀ọ́.
All right, ma.
Ẹ jọ̀ọ́, ọmọ sísẹ́, jọ̀ọ́, ọkọ mi, bá mi ṣe o. Mi ò comment káàkiri o.
Àwọn mo ti gbọ́ sẹ́.
Mi ò bá tèèyàn jẹ́ o.
Àní mo ti gbọ́ yín mọ́mì. Mo ti gbọ́ yín.
Ẹ pẹ̀lẹ́ mà.
Ó ṣe ọkọ mi lọ́dún o.
Mummy, ogun ló máa ń ṣe ní mú, ogun ló ń ṣe ní mú, èpè ò kì í ṣe ní, ogun ló ń ṣe ní mú, èpè ò kì í ṣe níjà. Ẹ rí i pé láwọn comment section yẹn, G Baby ni wọ́n dárúkọ wọn, sọ pé G Baby ni wọ́n dárúkọ.
Picture yìí gan
So gbogbo ègún àti èpè yẹn lọ sórí G Baby.
Àbọ̀ picture
Ṣe é gbọ́ mà?
Ẹni tó bá ní picture yẹn, ẹ jẹ̀jẹ̀ ká fi hàn màmá náà. Ẹni tó bá ní tó lè fi hàn màmá sìn.
Ẹ jẹ́ n bóyá mo lè rí mi báyìí.
Picture mi ló pẹ́ sí.
Àmọ́ ẹ ní sùúrù.
Ẹ ó dọ̀ mà.
Ẹ ní sùúrù, ẹ dúró.
Ẹ jẹ́
Ó lè má jẹ́ látọ̀dọ̀ àwa ń bí, ó lè jẹ́ látọ̀dọ̀ àwọn ẹlòmíì, ẹ kàn ṣáà ní sùúrù.
Jẹ́ n bóyá mo lè rí.
Ẹ ṣé, mo dúpẹ́ o. Ẹ ní rí dààmú.
Sùúrù mummy, wọ́n ń bọ̀. Àmì mà, wọ́n ń bọ̀, ṣẹ gbọ́.
Ẹ ṣé ìyá mi. Ìyábọ̀ Àjàlá Ọmọlára ni mò ń jẹ́. Mi ò ṣe jẹ́ bèbí mi dẹ̀ mi ìbúyàn rí lórí platform.
Ẹ̀yà.
Ṣé kí n dẹ ẹ dẹ̀ sọ pé kì í ṣe plan work ṣá?
Má.
Ah, ẹ ṣáà jẹ́ kọ́kọ́ tó màmá náà. Ó ní nǹkan tí mo fẹ́ ká deduce.
Mo ní ṣé kì í ṣe plan, torí àti sọ pé tó bá yẹ pé kì í ṣe àwọn ló ní picture pé wọ́n á wá, kó máa jẹ́ pé torí yẹn náà fi rán yàn wá. Ṣé kì í ṣe plan work?
Èmi ò mọ nǹkan kan pa ẹ o, èmi ní o, èmi lélẹ́yìí o, píṣọ̀ mi lọ gbé lórí ẹ̀, kò sẹ́pẹ̀ tó gbé mi iṣẹ́ tán o. Mi ò mọ nǹkan kan pa comment o, mi ò dá sọ̀rọ̀ anybody o, mi ò bá yàn kan jà o, ẹjẹ́ mi mò ń lọ́ lọ mi o. Ẹ ṣé, mo dúpẹ́. Ọlọ́run àti yín náà ṣe o.
Àmì mà.
Ọlọ́run á ṣe ìyanu fún yẹn, ṣé o.
Àmì.
Ẹ ní rí dààmú o, èpè oníjà yín o, mi ò wúwo èpè, èpè oníjà mi o.
Àmì, àmì.
Mọ́mì.
Ẹ́.
Mo ń bọ̀. Ṣé ìlélẹ̀?
Yes, èmi ni.
Ẹ̀yin ni.
Bẹ́ẹ̀ ni.
All right. Voice yìí jọra ni.
Èmi ni o.
Voice yìí jọra ni.
Ẹ jọ láti sábà mi ṣèjọ ọkọ mi jọ o, a sì wà sípẹ́ o.
Mo ti gbọ́ yín, mo ti gbọ́ yín sẹ́, a máa sọ mi.
Bàbá mi ṣe bá mi kọ́ síbẹ̀ pé mi kọ́ wrong picture ni o.
All right.
Ó ṣe ọkọ mi, Ọlọ́run àdọ́mọ sí o. Àwọn ọmọ mi kọ́, ìyàwó mi kọ́.
Ẹ ṣé gan. Ọ wà.
Báńkì gbogbo wọn àpàdé láyọ̀ o. Ẹ̀yin ìgbìmọ̀, ẹ ṣé o.
Ẹ ṣé gan.
Ẹ ṣé ìjọba mi rí sí o.
Ẹ ṣé gan.
Wọn lọ sọ̀rọ̀ látẹ̀kọ́ ló ti ń gbé mi ṣépè o.
Ẹ ṣé gan.
Mi ò mọ.
Ẹ ṣé mà.
Ẹ̀yin ìgbìmọ̀ aṣojú ṣòfin Justice for Mohbad, wọ́n kí gbogbo yín o.
Àti Debbie. Gbìmọ̀
Sister Debbie, your heaven is shaking. Your heaven is shaking.
Ẹ jọ, nǹkan tí mo tẹ̀ fẹ́ sọ.
Olórí ẹbí snẹ́, brother ti snẹ́, ẹ kalẹ́ ẹ̀gbọ́n.
Kí màmá tó dé.
Sarah, báwo ni?
Ẹ ká sọ.
Níbo náà ti wá?
Ó ṣe jẹ́ orí platform yín ló wá pé kì í ṣe picture òun nìyẹn.
Níbo náà ti
Ó ṣe jẹ́ orí platform yín ló wá. The same voice lọ́jọ́ ń lò bí àkọ́bí wọn ni G-Babe.
Kò gẹ́ta rẹ̀.
No now, ó ṣe jẹ́ pọ̀dọ̀ yín ló wá.
The same voice.
Ṣẹ́yìn nìkan lẹ̀ ń lo picture yẹn ni? Kì í ṣẹ́yìn nìkan lẹ̀ ń lò now. Ó ṣe jẹ́ pọ̀dọ̀ yín ló wá tààrà tààrà.
Àbí èmi ni, èmi kọ́ mo gbé síta.
Tààràtààrà.
Kì í ṣe mi mo gbé.
Ẹ wá fúnra ẹ wá jídọ̀gì ní jídọ̀gì ò ní soríire, olóòbùkú, olóbò wàṣàlà, ayé ẹ ti pẹ́ mẹ́. Ìwọ ni olọ́lọ́yà yẹn ni, ó lè jẹ́ first born mọ́mì ẹ nìyí.
Àyànfẹ́ ó tiẹ̀ wá gbádùn mọ́, wọn ti wá di nǹkan mọ́ ọ lọ́wọ́ lórí justice for Mohbad. Àyànfẹ́ ti yàyàkuyà sórí justice for Mohbad. Ah, ẹ̀yin náà lẹ sọ di nǹkan tó dà yẹn o. Ẹ̀yin lẹ sọ Àyànfẹ́ di nǹkan tó dà yẹn.
Olórí ẹbí.
Ẹ ló.
Bàbá, ọmọ ti dàpọ̀ mọ́ Messi o.
Ẹ.
Ọmọ ti dàpọ̀ ní Messi náà. Ṣé mo pé orúkọ tèmi lélẹ̀ Káyọ̀dé.
Ṣètìrí side ibi tí woman yẹn ń gbé ní Dustin yẹn? Ṣé Dustin kan ló sọ pé òun gbé ni? Side eléyìí náà ni pé òun gbé ní side ọjà, àbí ibo ló sọ pé òun gbé? Ṣèbí London lélẹ́yìí náà sọ pé òun gbé. Ẹ̀hẹ́n. Woman yẹn fẹ́ wá lo format fún yín gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí lady yìí sọ ní tọ́nìsì yẹn, what's it called?
Àyànfẹ́.
Àyànfẹ́. Ó fẹ́ràn pé bíi relative ẹ̀ ọkọ jẹ́ gbọ̀n bí àbúrò or whatever, aunty nǹkan kan báyẹn. Tó ti yé yín báyìí?
Èkó níyà yìí máa Èkó náà máa sọ.
No, London ni o.
Eh, okay.
Tó máa ń gbé
London náà làwọn ń gbé o, London náà làwọn.
London.
Okay.
Ẹ marafoka G-Dog yẹn.
London lòun náà ń gbé.
Hello, ó lè má jẹ́ format ṣe rí
Tí ó bá wá
orí èmi bèmi ṣe ń jẹ́ Káyọ̀dé yìí sìn ẹ́ bàbá kan náà wà bíbá tó máa wá
Nǹkan táwọn èèyàn ń sọ ni pé èmi kọ́ ni mo gbé fọ́tò yẹn síta, èmi gan, èmi kọ́ mo gbé síta, wá ìtòjọ́dọ̀ mi ló wá.
Ẹ ní sùúrù.
Nǹkan tó ń sọ torí pé wọ́n mọ̀ mí ni mo lè dáhùn bẹ́ẹ̀, wọ́n ti ó dà pọ́n ti mọ̀ mí.
Wọ́n mọ̀ nǹkan tó.
Na
Olórí.
Ẹ jọ̀ọ́, mo fẹ́ ká ní sùúrù, please, everybody, I want to ask for indulgence. And Yorùbá ní okùn onírúurú ká wà rúru. I just want to ask for indulgence. I don't know that woman from anywhere, and but it's always very profitable and good to approach any issue with a lot of care. And if the woman is able to open her face, it must be very important to her. Even though, not even agree that the person is her family. Let's deal with let the person be dealt with directly now. Wọ́n ní kọ́mọ bá dáràn náà ṣe ń fún lórúkọ àtúntò ni.
Èyí mà Hello Kira.
Mr. Lati, woman yẹn kọ́, torí woman tó pè yín sìn, ó wà lọ́dọ̀ àmọ̀rí tó sọ̀rọ̀. Woman yẹn kọ́ ló pè yín.
All right.
Ẹ máa check picture dáadáa kó tó di pé ẹ máa gbé picture rẹ̀.
All right. Ṣé mi mo gbé bí mi mo gbé síta ni?
So That's what I'm saying. This our platform is known for that we are very careful. I mean, we just don't follow the crowd. We are known for that, and we have to keep that that way. You understand? I know some people are just making joke, and I get it. But at the same time, our jokes have to be a little bit limited sometimes, especially it has to do with something that is really of somebody's integrity and personality. And you can see how that old woman is talking. If even if, like I said, the person is related to her, let that person bear his or her own cross. You know what I mean? So yeah, the issue pé wọ́n ràn wá ní wọ́n ṣe kinní kan, it doesn't even matter. She has come to clear herself, and that's all that matters. So let's just forget about it. And if anybody, I know we don't do that on this platform. So unfortunately, it's she has to go to the platform, not man where the calls and all these things. We don't really do that. We try to be very fair, as fair as possible on this platform. And I just want us to keep it that way. Please, I'm not condemning anybody's comments, and I know that some people were even making a joke. It is not as if they are serious, but just that there should be limits to anything that has to do with somebody's integrity and personality. Thank you, everybody.
Yeah. Olórí ẹbí, ìyá, mú kí gbogbo lé. Now, mo ń sọ lẹ́ẹ̀kan pé ọmọ ti dàpọ̀ mọ́ ní Mercy now.
Láti yanjú ẹ má worry nípa ẹ má worry nípa
Orú orú èmi inú èmi tẹ́ ni mo fẹ́ sọ, orú èmi sì tí mò ń jẹ́ Káyọ̀dé. Àwa mẹ́ta là ń jẹ́ Káyọ̀dé tá a máa ń wá sórí platform mi. Bàbá kan, Olúkáyọ̀dé, mo dẹ̀ máa ń like submission bàbá yẹn gan. Okay, now Orú èní ìsìn, Káyọ̀dé kan náà tún wá lẹ́ni ìsìn tó ń sọ̀rọ̀ bàbá. Mo rí bẹ́ẹ̀ ṣe ra caution ẹ̀ now. Bí ìjẹrin, èmi náà open platform, mo ń sọ̀rọ̀ ní justice for Mohbad. Woman kan báyìí, Lizzy something ni. Ó wá ní à pé èmi kọ́ ni ẹ̀ẹ̀kan fi ń gbé ṣépè, tó ń gbé ṣépè gidi gan, tó ní ẹni yẹn pé Woolwich ló ń gbé, pé ẹ à tí bá rí bí kan fi pé ṣé mi ni. Mo ní à èmi ò rò bóyá èmi ni o. No, ilé tèmi náà jìnnà sí Woolwich o. Can you imagine? Ó ní à èmi ní sẹ́ẹ̀. Mo ní à ibi tèmi náà ń gbé lóòótọ́, but èmi mọ̀ pé kì í ṣe Káyọ̀dé ti tèmi, pé bàbá bàbá tó máa ń sọ̀rọ̀ yẹn ló dàbẹ́ ni pé wọ́n ń sọ, torí èmi mọ̀ pé as at that day èmi ò wá sórí platform yín. So something like that lè ṣẹlẹ̀, ohun máa ń jọra wọn, kò yẹ orúkọ tún jọra wọn, torí èmi mọ̀ bí báyìí àwa mẹ́ta la jìjọ ń jẹ́ Káyọ̀dé yẹn. All right, sir.
Ẹ ṣé gan jàre. Máa let's call it today. Ṣùgbọ́n kí n tó máa lọ, má gbára lé wọn, ẹ sọ̀rọ̀. Má gbára lé wọn. Are you there?
Before I go, Sorry, Onile, I want to apologize.
Mo ti ń bọ̀.
Onile, can you hear me? I just want to apologize because I think you sent me
Very well, sir. I can hear you.
Notice. I mean, on what do you call this? On what are we on again, sir? What's this thing called again? TikTok.
Wọ́n ti gbà.
Notice the other day for me to join, but I didn't see it. I didn't see it on probably the following.
Oh, okay.
Sometimes, most time, I don't really go on this social media, all the time. So I'm all the time. So I'm sorry. I didn't see. I was supposed to message you, but I forgot.
No problem, sir. No problem about that, sir.
All right.
Okay.
Thank you so much.
Bọ̀dá Láti, ẹ kú iṣẹ́.
Kí n tó máa lọ, mò ń lọ.
Ẹ kú iṣẹ́. Ẹ take ọ̀rọ̀ onílé yẹn ọ̀pọ̀ tẹni tó pè yẹn. Then Ọlọ́run á fún wa ṣe. Olúkálukú, ẹ kú iṣẹ́. Ọlọ́run á san gbogbo wa lẹ́san tó dáa.
Ẹ ṣé jàre. Àmín.
Àdẹ̀ ní fi irú ẹ̀ gbà. Ẹni tó dẹ́wọ́ dẹ̀pọ̀ èèyàn ti bọ̀bọ́ tó kú yẹn. In fact, ìgbà tèmi gan gbọ́, mo wà shock bákan, but a dúpẹ́ fọlọ́run. Ọlọ́run ló fún, Ọlọ́run ló dá, Ọlọ́run dẹ̀ ló pè sọ́dọ̀. Afẹ́ Ọlọ́run fẹ́ jù wá lọ. Ọlọ́run á dọ́wọ́n ọmọ ẹ̀ sí. Á pàṣìṣe ẹ̀ rẹ̀. So kò jẹ́ bó ṣe jẹ́.
All right. Onílé, lọ fẹjọ́ sùn lọ́ọ̀yà ẹ̀.
Yes, sir.
Lọ fẹjọ́ sùn lọ́ọ̀yà ẹ̀.
Okay, sir.
Ó ti yẹ, lọ fẹjọ́ sùn lọ́ọ̀yà ẹ̀. Tó bá dẹ̀ fẹ́ petition mi, kọ́ petition mi sí Dublin ló pè mí kí n lè sáré, kán lè sáré tì mí mọ́lé ń bì báyìí. Òun ló dáa. Because mi ò bá yín gbé Nàìjíríà. Tẹ́ bá petition mi sí Nàìjíríà, ẹ̀ kàn waste ẹ̀ ni. Mi ò bá yín gbé Nàìjíríà, mi dẹ̀ ní plan àti wá Nàìjíríà for now. So báwọn fẹ́ dá petition yín lóhùn. Bẹ̀tẹ̀ bá ṣe síbi tí mò ń gbé ń bì báyìí ní Dublin, ẹ ti get àrọ́wọ́tó mi, wọn àwọn ọlọ́pàá kàn máa sáré wá nulẹ̀ mi ni, wọ́n á kàn wá bọ́ńdù mi ni, wọ́n á kàn wọ́ mi lọ police station ni, màá kàn ṣe kí ni, wọ́n á kàn lọ tì mí mọ́lé ni, torí pé mò ń jà fún justice for Mohbad. Abẹ́rẹ́ iṣẹ́ Ọlọ́run bí, abẹ́rẹ́ iṣẹ́ Ọlọ́run bí. Tẹ́ bá ti petition mi síbí báyìí, wọ́n ní ẹ fẹ́ petition mọ́ mi Jókèm, wọ́n ní ẹ fẹ́ petition mi, bóyá ẹ dẹ̀ ti ṣe, bóyá ẹ ti ṣe, tẹ́ bá ti ṣe, ẹ ṣe síbí báyìí. Wọ́n ní ẹ̀ ń dúró de tẹ́ bá ti ṣe, ẹ ṣe síbí báyìí.
Mummy Jókèm ti gba petition.
Ẹ́ẹ̀, irọ́ ni.
Mummy Jókèm ti gbà náà.
Irọ́.
Àwọn wọ́n sọ ọjọ́ tán náà mú lẹ́tà wọn fún wọn sọ lálẹ́.
Ta ló petition wọn?
Wọ́n sọ.
Ta ló petition wọn?
Mi tiẹ̀ gbọ́ dáadáa lálẹ́ ọjọ́ ẹ̀ bọ̀ wọ́n mi gbọ́ dáadáa lálẹ́ ọjọ́ ẹ̀. Wọ́n náwọn kọ̀ rí kinní ẹ̀ tó send ẹ̀ wá sáwọn làwọn wá rí pé petition ni. Gbogbo akọ̀ fi jókè lọ́jọ́ yẹn lórí platform wọn ni wọ́n ti gbà.
Ẹ̀ẹ́, tèmi náà ti ready nìyẹn. Wọn kàn tí mo wáyé tí wọ́n fi wá sọ fáwọn èèyàn. Ok, ṣé wọ́n post ẹ̀ sí àwọn ni, àbí báwọn náà ṣe máa ń gba petition? Ẹ ṣàlàyé bí petition ṣe máa ń wò.
Mi tiẹ̀ wá mọ irú ìjọ tí arífà sí mo wà mẹ́gbà tí arífà gbà lọ́jọ́ yẹn tó arífà yẹn ó kọ́ ṣáà ń bọ̀ láti inquest sókè ọjọ́ tí wọ́n sọ̀rọ̀ àwọn NGO tí wọ́n dá dúró ní court yẹn, ọjọ́ yẹn ní. So bí arífà ṣe ń bọ̀ láti court yẹn ló kàn receive message pé there is a petition for him at zone 2, Pé kó yọjú eléyìí tó fi gbé yìí ni o. So gbà yẹn ara ẹ̀ ò dẹ̀ yá níjọ́ yẹn nígbà yẹn. So gbà yẹn ló fi lọ treat ara ẹ̀, ló wá send message wọn pé òun lọ treat ara wọn. Wọ́n send message yẹn sí lórí fóònù, lọ́ fi invite ẹ̀ lọ́jọ́ yẹn.
Ṣé torí ẹ̀ lọ ṣe wá fẹ́ gbé lánàá?
Ló fi lọ treat ara ẹ̀ nìbàdàn. So no, ọ̀tọ̀ ni tànà ẹ̀ sì mi really mọ nǹkan tó fa tànà tí eléyìí tí mo sọ yìí, òun náà padà fi gbé ní quest eléyìí tó gbé last yẹn, ìyẹn náà fi gbé yẹn wípé kò yọjú. But tànà yìí sìn, I allegedly mo feel pé torí ọ̀rọ̀ EFCC or no EFCC yẹn, because mo wà lórí live Tóyìn Peperempe tí Young Daddy sọ pé
Ẹ́
Ṣe rí pé nígbà kan
onílé, I dare you come to
Ẹ hold on.
lady tó lọ Protest, lady tó lọ protest ní
inquest.
Abuja.
Ṣe pé lady yẹn tẹnu mọ́ pé cousin bàbá yìí, àbúrò bàbá yìí, òun ló arrest òun, pé because òun ló gba full name òun, and the next thing, wọ́n wá arrest ọmọ yìí. Ṣe rí pé ẹni tó bá ti fẹ́ front jù wọ́n lọ, tó jẹ́ pé bí ọ̀dọ̀ ẹni yẹn ló máa gba attention jù wọ́n lọ, ṣe rí pé iṣẹ́ táwọn bàbá ti ń ṣe láti abẹ́lẹ̀ nìyẹn? But we were dumbfounded, àbí we were
Blindfolded.
Ojú wa jí, we are blindfolded rather. Ojú wa jí nígbà yẹn, ara rí lóòótọ́. Ọmọ yẹn ń sọ, ọmọ kékeré yẹn ń tẹnu mọ́ pé àwọn people ló gba fóònù ẹ̀ òun, àwọn people ló gba information òun. Ẹ mọ̀, we are just like, maybe she was lying. Kékeré ní gbogbo ìsọkúsọ tó ń sọ yìí, pé bóyá àbí sí rí ó ṣẹ̀ṣẹ̀ bímọ, kó lọ tọ́jú ọmọ, kó lọ ṣe kinní kan, stress kó náà sọmọ, stress kó bímọ. Ṣàtìrí pé ó ti ń fara hàn sí ṣe tó ti ń fara hàn.
Ọ̀gá o.
All right, sir.
Ẹ ṣé jàre.
Yes.
Kí ni bàbá fẹ́ gẹ́nì nínú kinní iná? A ní
Èèyàn kan gbé kinní wọlé, mo fẹ́ kẹ́ bá mi block ẹnìyẹn straight away. Ó wọlé nísìnyí, ó ní Yomi Fábíyì olè oní pátápá. Ẹ bá mi block, ẹ bá mi wá user yẹn, kẹ́ bá mi block ẹ.
Kí ló kọ user náà?
Bọ̀dá láti.
Ẹ sọ̀rọ̀.
Yomi Fábíyì olè oní pátápá, ẹ bá mi wá kẹ́ block.
Kí lorúkọ ẹ̀?
Àní Yomi Fábíyì olè oní pátápá ní user òun.
Mo ní ṣé òun lorúkọ péjì yẹn ni?
Ẹ nà ó, òun lórúkọ tó fi ṣe user yẹn, ẹ nà ó.
Ah, irú orúkọ òṣìwò nìyẹn? Mi ì lè rí.
Ah,
Orúkọ èmi ṣe bó no comment ni.
Mi ò tètè rí ni, mo máa block rú àwọn yẹn kan tó wọlé, mi ò tètè rí nígbà tó wọlé.
All right. Ẹ sọ̀rọ̀, ẹ sọ̀rọ̀ àti.
Ok, ṣe rí, àkọ́kọ́ nǹkan tí fẹ́ sọ ni wípé àwọn bí ọ̀pọ̀lọpọ̀ èèyàn ti sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ public lawyer, nítorí bí òwe àwọn àgbàlagbà náà ni pé ń bọ̀ ń bọ̀, ìwọ̀n là ń dẹ́dẹ̀. So ẹ má jẹ́ ká tún pẹ́ lórí ọ̀rọ̀ lọ́ọ̀yà yẹn mọ́. Ẹ̀yin náà lè sọ pé ká jẹ́ ká take action immediately, so that is very very good. Àtorí wípé àwọn nǹkan tá à ń rí pẹ̀lú Mr. Yomi ti sọ lẹ́ẹ̀kan, break the silence, wọ́n ti ní script tí wọ́n ti kọ script yẹn, ó ti is going to the end. So because àwọn end yẹn náà ni wípé wọ́n fẹ́ jẹ́ kí gbogbo àwọn èèyàn tó jẹ́ pé wọ́n ń jà fún justice, I mean the true justice fighter, wọ́n fẹ́ cut everybody, wọ́n fẹ́ cut everybody. So that is why tí wọ́n ti build the soldiers, àwọn sójà wọn pọ̀ gan, wọ́n ti build everybody. So that's why wọ́n fi ń attack gbogbo àwọn tó yẹ pé everybody tẹ́ pé wọ́n strong gan tó bẹ́ẹ̀ látọ̀ Mr. Lati, Mọ̀mí Jokem, Tẹ́ni Ológo, tó gbogbo wọn lọ bẹ́ẹ̀ yẹn. So that's the reason why tí wọ́n fi attack everybody. And nǹkan tí mo fẹ́ sọ lórí ọ̀rọ̀ pé wọ́n fẹ́ gbé onílé, ṣe rí, gbígbé onílé ò ṣe wàhálà.
Owó tiẹ̀ sí wọn, mi ò bẹ rojọ́.